Ìròyìn ayọ̀ àti oríire ńlá mà tún ti ṣẹlẹ̀ nínú ẹbí ọ̀gá ńlá Fuji, èyí tí ó jẹ́ ti gbajúgbajà olórin Fuji ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, ọ̀gá ńlá Fuji, ọmọ ìyàwó ànábì, erinlọmọ làgàtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé ọ̀kan pàtàkì lára àwọn ọmọlẹ́yìn Pasuma tó tún jẹ́ àbókí ọ̀gá ńlá, ìyẹn Ọmọbẹ́wàjí Saheed Ejìrìadé, òun náà mà ti ṣe oríire lọ́dún yìí, nítorí pé fún ìgbà àkọ́kọ́ látọdún tó ti ń lé, ó ti gba ìlú ọba lọ báyìí, òun ìlú London lórílẹ̀‐èdè United Kingdom, tó ti jẹ́ pé ọlọ́ọ̀lọ́run, ọlá Pasuma àti ọlá iléeṣẹ́ alálùbáríkà tẹ́ ń gbọ́ tẹ́ ń wò yìí, ìyẹn Yorùbá Tòótọ́ TV, ìlú jẹ́ kí Ọmọbẹ́wàjí Saheed Ejìrìadé tí gbogbo ayé mọ̀ sí àbókí Fuji, òun ló jẹ́ kí ó dé ìlú London lásìkò yìí. Ẹ rántí wípé nínú ọdún tí a wà yìí, inú rere kan ṣẹlẹ̀ ní agboolé ní mọ̀lẹ́bí Ẹ̀gbá Ńlá, nígbà tí iléeṣẹ́ Godfather Promotion ní ìlú London tí wọ́n gbé Pasuma àti ọmọ ẹ̀ tí òkìkí ẹ̀ ń tàn gidigidi lágboolé Fuji lásìkò yìí, Alhaji Gbọ́lágadé Tìrìmìzíù Àlàmú, tí gbogbo ayé mọ̀ sí Tìrìlẹ́dà, ìlú gbé àwọn méjèèjì lọ sí ìlú London, níbi tó ti jọ kọrin pọ̀ ìtọ́pẹ̀ ní Father and Sons Concert, tó sì jẹ́ pé níṣẹ́ làwọn èèyàn kí Pasuma pé bàbá ọlọ́mọ púpọ̀ tó bí àwọn ọmọ olóríire káàkiri lágboolé Fuji ènìyàn ọkùnrin náà. Ṣùgbọ́n lásìkò táwọn èèyàn sì ń jẹ èèyàn lọ́wọ́, oríire míì má tó ti dé fún Ọmọbẹ́wàjí Saheed Ejìrìadé, nítorí pé wọ́n ti gbé òun náà lọ sí ìlú London báyìí. Lásìkò tó pe tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní kété tó balẹ̀ sí ìlú London, àbókí ọ̀gá ńlá jẹ́ kó dì í mọ̀ wípé ìfọ̀rọ̀wérọ̀ tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a ṣe fún òun nínú oṣù kẹrin ọdún yìí inú mà yí ilé ayé òun padà. Ó nígbà tí a ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún òun tó ń ṣàlàyé pé ọmọlẹ́yìn Pasuma tó ń lè kú nítorí Pasuma lòun, ó ní Godfather Promotion ní ìlú London tó jẹ́ gbajúmọ̀ promoter, ó ní ló máa wo ìfọ̀rọ̀wérọ̀ yìí. Ó ní lẹ́yìn tó wò ó, ìlérí nọ́mbà òun tá a gbé síta, tó sì pé òun pé ṣé lóòótọ́ ìlú ń jẹ́ ọmọlẹ́yìn Pasuma? Ó ní òun ní bẹ́ẹ̀ ni, òun lè kú nítorí Pasuma, tó sì ní wọ́n jẹ́ kó dín mọ̀ pé nítorí Pasuma tó ń jẹ́ ọmọlẹ́yìn ẹ̀ ni làwọn yóò ṣe gbé òun lọ sí ìlú London fún ìgbà àkọ́kọ́ ní ìgbésí ayé òun báyìí, tó sì jẹ́ pé eléyìí ń ṣe ìlérí asán o. Àbókí ọ̀gá ńlá, ìyẹn Ọmọbẹ́wàjí Saheed Ejìrìadé, ó ti wà ní ìlú London lásìkò tá à ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, tó ti múra láti máa fi orin dábìrà. Bẹ́ẹ̀ ni Ọmọbẹ́wàjí wa ní ẹjọ́ ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá òun, ìyẹn Alhaji Wasiu Alabi Pasuma. Ó ní nítorí pé lẹ́yìn tí Godfather tó rí ìfọ̀rọ̀wérọ̀ òun lórí Yorùbá Tòótọ́ tó pe òun, iná tó pe Pasuma náà pé ǹjẹ́ tí ẹ gbórúkọ àbókí ọ̀gá ńlá yìí rí, ṣé ẹ fọwọ́ sí iṣẹ́ ká ràn lọ́wọ́ ká gbé wá ìlú London? Òun ní ṣe ni Pasuma ní gbé ọ̀sán ká gbé òun lọ, nítorí pé gbogbo àwọn ọmọ tó wà lábẹ́ òun àti àwọn èèyàn òun lágboolé Fújì lòun fẹ́ máa sọ di èèyàn ńlá tó ń fẹ́ máa fà sókè, tó sì jẹ́ pé ariwo ìdùnnú tó ti ṣẹlẹ̀ lágboolé ọ̀gá ńlá Fújì o. Bẹ́ẹ̀ làwọn èèyàn kí Pasuma pé òun gan ni wọ́n bá wà pé ní áńgẹ́lì tó wà lágboolé Fújì tó ń fa àwọn èèyàn lọ́wọ́ sókè.